Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di o, bẹ́ẹ̀ ojú tẹ̀ sì fi rí wa náà kò ní fọ́. Ọmọ Yorùbá, kú oríire o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ orílẹ̀-èdè US, ìyẹn President Donald Trump, ó mà ti dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Kódà ó ti wá kàn nípa fún bàbá Tinubu pé dandan dandan láà àfi kó pín orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àfi kó pín orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ ní kí ló dé? Kí ló fà á tí Trump tó fi yarí pé sẹ́ wọ́n gbọ́dọ̀ pín orílẹ̀-èdè Nàìjíríà, débi pé ó tún fún wọn ní gbèdéke? Ó fún orílẹ̀-èdè Nàìjíríà ní gbèdéke ọjọ́ 7 láti fi lè ṣe necessary things. Ó ní láti fi lè ṣe nǹkan tó bá tọ́. Ó ní tí wọn ò bá ṣe nǹkan tó bá tọ́, òun máa ṣe nǹkan tí ó dùn mọ́ àwọn ọmọ Yorùbá nínú, pàápàá jùlọ nǹkan tí àwọn ọmọ Yorùbá ti ń wá. Ó ní òun máa fi fún wọn ní rọrùn, kódà tí ò ní ní wọ́n lára. Ọmọ Yorùbá, ìṣe rí pé Ọlọ́run ti ń bá wa ṣe báyìí, nítorí pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè US, ìyẹn President Trump, ó ti wá kàn nípa fún wọn látàrí ọ̀rọ̀ awuyewuye kan tó ń jáde ni tí ọmọbìnrin kan jáde tó ń sọ, tó ní kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ lọ́gán tí àwọn àgbààgbà Fúlàní, lọ́gán tí wọ́n gbọ́ ìgbésẹ̀ tí Trump fẹ́ gbé àti ohun tó sọ, jìnnìjìnnì mà ti dé bá wọn. Wọ́n ti sá kúrò nílùú. Allegedly, a gbọ́ wípé wọ́n ti sá kúrò nílùú o. Kódà Sultan Sokoto gan ó ti fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ bọ̀dá Gúnmi náà, wọ́n sì ń tòsí lórí ọ̀rọ̀ tí Trump sọ wípé òun ṣetán láti pín orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, lórí ọ̀rọ̀ Sharia law ni o, lórí ọ̀rọ̀ Sharia law, tí ẹ ò bá gbàgbé, ṣe mọ̀ pé Trump ti fún wọn wípé kí wọ́n yọ Sharia law kúrò nínú òfin ilẹ̀ Nàìjíríà, tí ó sì jẹ́ pé àwọn àgbààgbà Fúlàní yarí pé rọ́ o, wọn ò gbọ́dọ̀ yọ Sharia law. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti fẹ́ gbé Sharia law lé wa lórí ilẹ̀ Yorùbá wípé dandan dandan Sharia law gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá náà? Nísìnyí, àwọn Haúsá wọ́n ti jára wọn, àwọn Haúsá ti jára wọn, wọ́n ti ń gbára wọn lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní báyìí báyìí, látàrí wípé wọ́n wá ronú ni, wọ́n ti ronú, wọ́n ti rí wípé ó ṣe jẹ́ pé Sharia law yìí kò de àwọn Fúlàní, ó ṣe jẹ́ pé àwọn nìkan ni Sharia law yìí ń dè, tọ́dẹ̀ fi Sharia law yìí wọ́n fi ń pa ògo ọmọ wọn. Bóyá tó bá ti rí pé àwọn ọmọ kan tó máa dìde jù wọ́n lọ, tó máa padà wá kojú àwọn Fúlàní, ìgbà yẹn ló máa wá wá òfin Sharia law fún. Yálà tó bá ṣe anything, wọ́n máa fi ràn lọ sẹ́wọ̀n tàbí kó sọ di aláàbọ̀ ara, tàbí kó sọ di aláàbọ̀ ara. Débi pé nísìnyí àwọn Haúsá náà ti yarí, wọ́n ti yarí o. Wọ́n ní Sharia law tẹ́ ẹ ṣe tí ò de ẹ̀yin, tó jẹ́ pé àwọn nìkan ló dé, àbí ọmọ Fúlàní mélòó lẹ ti rí ní tí ó ṣẹ̀wọ̀n? Ọmọ Fúlàní mélòó lẹ ti rí tó jáde tó sọ pé Sharia law, òfin Sharia law ló dé? Àfi àwọn ọmọ Haúsá ni. Fún díẹ̀ yìí, gbogbo ọmọ Yorùbá, káyà máa kún fàdúrà báyìí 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 wípé nǹkan tí òfin ní jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ohun tó tọ́, tí Trump ó fi pín orílẹ̀-èdè, tí ó fi pín Yorùbá fún wa, òun ni káyà máa tètè máa gbàdúrà fún o. Nítorí tí ìjọba Nàìjíríà, Trump ní tí wọn ò bá ṣe necessary thing, òun máa ṣe nǹkan tó máa dùn mọ́ Yorùbá nínú. Kódà òun máa tún ṣe nǹkan tó máa dùn mọ́ Ìgbò náà nínú náà bákan náà. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀? Tó máa túmọ̀ sí pé òun ò ní ní option ju pé kóun fúnra ara òun pín orílẹ̀-èdè, kí gbogbo wa kúkú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni o, ká lọ lọ́tọ̀ọ̀tọ̀ ló dáa.
Ṣé ẹ rí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa kọ "Say no to Sharia law" nílẹ̀ Yorùbá. Àwa ò fẹ́ Sharia law o, a ò fẹ́ òfin gé lápá gé lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, òfin gé lápá gé lẹ́sẹ̀, àwa ò fẹ́ ní orílẹ̀-èdè Yorùbá. Yorùbá Nation òun làwa fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ àwa lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Ẹ̀yin náà rí báyìí, ṣe rí ìwà àwọn Fúlàní wọ̀nyí, àwọn kàbá yìí, àwọn ní ọ̀jálé onílé fọwọ́ bo tiẹ̀. Anytime tó bá ti mú àwọn agbésùmọ̀mí yìí fún terrorism, ẹ máa rí i pé Sultan á sáré jáde, Gumi á jáde, ó máa bẹ̀rẹ̀ sí ní sọ kátikàti lẹ́nu, tó túmọ̀ sí pé wọ́n ń protect àwọn títí wọn, ṣùgbọ́n wọ́n wá ń pa àwọn ẹni ẹlẹ́ni. Ẹ wo ara tá a fi sọ pé àwa gan ò fẹ́, a lè wà pẹ̀lú àwọn ẹranko mọ́ nìyẹn. Yorùbá Nation òun la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn èèyàn wa sọ. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, ó ní Yorùbá Nation ló lè ṣe o, no going back. Bàbá wọn lóye Sunday Igboho ṣá àti bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ni olórí tá a mọ̀ gẹ́gẹ́ bí olórí. Bẹ́ẹ̀, God bless our father, bàbá Professor Banji Akíntóyè àti bàbá Olóyè Sunday Igboho ṣá, pàápàá jùlọ God bless you, Donald Trump. Bẹ́ẹ̀ ni o, Oòduà Nation òun la fẹ́. We say no to Sharia law in Yorùbá land, ìyẹn South West àti àwọn ibì kọ̀ọ̀kan náà tó tún papọ̀ mọ́ ilẹ̀ Yorùbá ní North. Àwa ò fẹ́ wọ́n Nàìjíríà mọ́, wọ́n Nàìjíríà ti sú wa. We want our nation, Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn wa sí ká tún máa gbọ́n tí Ọlọ́ládé sọ. Ó ní God bless President Donald Trump. Bẹ́ẹ̀ ni, fún ìgbàsílẹ̀ àwa ọmọ Yorùbá, kí President Donald Trump bá wa pín ìlú Nàìjíríà. God bless you, America. God bless our nation, Oòduà Nation. Bẹ́ẹ̀ ni, God bless America for rejection of Sharia law in Nigeria. Please divide the nation. Ẹ gbọ́, wọn ni oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. God bless President Donald Trump, nítorí wípé àwa gbọ́n ti ṣetán láti lọ. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kan tó kù ká tó máa lọ. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, ó ní Ààrẹ Trump, Ààrẹ Trump, we don't want one Nigeria, no Sharia law, no one language, please Trump. Wọ́n ní ẹ bá wa ṣe kí ẹ pín orílẹ̀-èdè Nàìjíríà o, kó ní kálukú ó dá wà, a ò lè wà pẹ̀lú àwọn ẹranko. Bẹ́ẹ̀ ni Olóyè Sunday Igboho ṣá, bàbá wa, a kí yín o. Bẹ́ẹ̀ bàbá wa Ààrẹ Bọ́lá Tinubu, ẹ bá wa ṣe tó bá tọ́, nítorí Yorùbá ti ṣetán láti lọ. Tó àwa nínú jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀bẹ ẹni bẹ̀ṣù. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ ó sì máa bẹ̀rẹ̀ wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá láò ní dé, ẹ subscribe, òun mà láò ní dé bá o. La fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dà bọ̀.